الله أنذر بالوباء عباده، الله حرك بالبلاء سكونا، سبحان من ينجي العباد بفضله ويقر منهم أنفسا وعيونا. اعمل لنفسك قبل موتك صالحا فالمتقون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله القائل: أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم فلا يعلمن الله الذين صدقوا ولا يعلمن الكاذبين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما مزيدا. أما بعد، A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run Ọba tó ṣe nírọ̀rùn fún wa láti bẹ̀rẹ̀ Ramadan yìí pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú ayọ̀ àtàláfíà, Ọlọ́run kó má ṣáà ṣe ní ìrọ̀rùn fún wa láti parí rẹ̀. Àmín. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin aráalé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ní èní, nǹkan tí a máa gbé yẹ̀wò ní tọ́pìkì albala'u. Albala'u ni àdánwò, àdánwò tí Ọlọ́run máa ń ṣe fún ọmọ ìdé ènìyàn. Báwo ni, ọ̀nà wo ni àdánwò máa ń gbà wá? Then àwọn àwo Ọlọ́run máa ń dánwò jù? Bákan náà, hikma, wisdom Ọlọ́run Ọba lórí àdánwò tó bá gbé bá èèyàn, kí Ọlọ́run gbà lérò? Sábúrú Ọlọ́run máa ń gbà lérò pẹ̀lú àdánwò tí máa ń gbé báyàn ni àbí oore? Ṣé ẹni tọ́lọ́run bá dánwò, ṣé Ọlọ́run ò fẹ́ràn rẹ̀ ló fi dánwò ni àbí nǹkan míì? Sẹ́ni tọ́lọ́run bá dánwò, sọ́lọ́run fẹ́ràn rẹ̀ ni ò fi dánwò ni àbí nǹkan míì? Gbogbo ẹ̀ la máa gbọ́, la máa ṣe àlàyé rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ọlọ́run bá ń sọ fún wa nínú Suratul Ankabut. Ọlọ́run bá sọ wípé alif lam mim ahasiba an-nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Ṣé ẹ̀yin èèyàn ẹ rò pé àwọn Ọlọ́run á torí pé ẹ jẹ́ mùmíní, á torí pé ẹ ń sin àwọn Ọlọ́run ọba, á torí pé ẹ ń pe ayé ní mùmíní, àwa ní dán yín wò? Kò ṣeé ṣe. Wa laqad fatanna alladhina min qablihim. Àwọn Ọlọ́run ti dán àwọn tí wọ́n wá síwájú yín, tí wọ́n ṣáwájú yín, àti dán wọn wò. Kí wá ní hikma, kí ni wisdom tó wà behind the àdánwò táwọn Ọlọ́run tá a ṣe fáwọn tí wọ́n wá síwájú yín náà ni wípé fala ya'lamanna Allahu alladhina sadaqu. Àwọn Ọlọ́run fẹ́ fi mọ àwọn tí wọ́n fi tọkàntọkàn tí wọ́n ń sìn wá lódodo, wọ́n jẹ́ mùmínì òdodo. Wala ya'lamanna al-kadhibin. Bákan náà, táwọn Ọlọ́run sì tún fi mọ àwọn tó yẹ pé wọ́n kàn ń sìn wá pẹ̀lú ẹnu lásán ni, kì í sòdodo, wọn kì í ṣe mùmínì òdodo. Ìjọ tó bá dùn fún wọn, wọ́n sin àwọn Ọlọ́run Ọba, wọ́n rántí àwọn Ọlọ́run Ọba. Ìjọ tó bá kú díẹ̀ káàtó, wọ́n fọ Ọlọ́run lẹ̀, wọ́n lọ wá ọgbọ́n dá sí ọ̀rọ̀ wọn. Nítorí Ọlọ́run sọ níbi àyà yìí ni pé tíyẹn bá jẹ́ mùmíní, mùmíní òdodo, Ọlọ́run dán wò. Ní Ọlọ́run á fi ń ṣàkàwé fún wa pé àwọn tán ti wá síwájú wa nínú àwọn ànábì Ọlọ́run, nínú àwọn èèyàn rere, nínú àwọn sàhábà, nínú àwọn tàbíyìn tí wọ́n dáa pé gbogbo ayé wọn Ọlọ́run náà fi sìn, Ọlọ́run dán wọn wò. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wá sọ fún wa pé ó jẹ́ kó yé wa pé àwọn tọ́lọ́run máa ń dánwò jù, àwọn tó bá súnmọ́ Ọlọ́run ni. Tó bá ṣe súnmọ́ Ọlọ́run sí lọ́lọ́run ó ṣe dán wò. Ó wá sọ fún wa ibi hadith rẹ̀ pé ashaddu nnasi bala'an, àwọn tọ́lọ́run máa ń dán pọ̀ ládánwò Ọlọ́run jù, tọ́lọ́run máa ń dánwò jù, al-anbiya, àwọn ànábì Ọlọ́run ni Ọlọ́run máa ń dánwò jù. Thumma salihun, lẹ́yìn náà àwọn èèyàn rẹ̀, àwọn wàlíyù Ọlọ́run, àwọn èèyàn rẹ̀. Àwọn ni wàlíyù Ọlọ́run? Àwọn wo ni èèyàn rẹ̀? Àwọn ni tó yẹ pé gbogbo tọ́lọ́run fẹ́ ni wọ́n ń ṣe, gbogbo tọ́lọ́run ò sì fẹ́ wọ́n fi kalẹ̀, wọ́n kírun, wọ́n yọ zàká, wọ́n gbàwẹ̀, wọ́n ṣe sàárà, wọn ò bá tèèyàn jẹ́, wọ́n máa sọ̀rọ̀ yẹn lẹ́yìn. Àwọn èèyàn rẹ̀ nù, gbogbo ayé wọn dáadáa náà fi ń ṣe. Thumma al-amthalu fal-amthalu, àtàwọn tó wá tún pawọ́ lé wọn níbi dáadáa. Ìtumọ̀ rẹ̀ ni pé bí ọba ṣe súnmọ́ Ọlọ́run tó, Ọlọ́run ó sì dán wò. Bí wọ́n bá ti súnmọ́ Ọlọ́run tó, Ọlọ́run ó sì dán wò. Ọlọ́run tó wá ń sọ fún wa níbi Suratul Al-Baqarah: am hasibtum an tadkhulul janna walamma ya'tikum mathalul ladhina khalaw min qablikum. Ọlọ́run jẹ́ kó yé wa wípé ẹ rò pé ẹ̀yin èèyàn, ẹ rò pé ẹ wà àlìjánà pẹ̀lú rọrùn, àbó rọrùn láti wà àlìjánà. Ẹ wo àdánwò tó bá àwọn aṣíwájú yín, àwọn tí wọ́n wá before yín, tọrọ wọn fi padà já sálìjánà. Ẹ̀yin wá rò pé ẹ wà àlìjánà easily láì ní pass through nǹkan táwọn ará wájú tán pass through. Àwọn kan làwọn ará wájú yìí tán pass through. Masathumul ba'sa, Ọlọ́run sọ pé nǹkan le fún wọn gan in every aspect. Wà dọ̀rọ̀, ara sì ní wọn gan púpọ̀. Wàzùlzìlù, Ọlọ́run á sọ fún wa pé òun wá mì wọ́n jìgìjìgì, òun mì wọ́n jìgìjìgì. Hatta yaqula ar-rasulu walladhina amanu ma'ahu mata nasrullah, títí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sọ̀hábà rẹ̀, bí wọ́n ṣe ní mọ́nì tó, wọ́n ṣe fẹ́ràn Ọlọ́run tó, wọ́n ṣe ní sùúrù tó, wọ́n padà ara padà ní wọ́n débi pé wọ́n voice out pé mata nasrullah, àránṣẹ́ wọ Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ̀kún wọ Ọlọ́run, ìjọ òní ọ̀wá dé ní ó sọ̀kalẹ̀ lórí wa, ìgbà wo ni Ọlọ́run fẹ́ ṣàánú wa? Ọlọ́run á sọ fún wa pé ala inna nasrallahi qarib, ẹ ṣe sùúrù, àránṣẹ́ Ọlọ́run fẹ́ dé. So now ẹ wá wò àwọn ànábì Ọlọ́run tó yẹ pé gbogbo ayé wọn náà fi sin náà, Ọlọ́run ètò tán ò sọ́lọ́run hate wọn ni. Kò máa rújú pé àwọn pípù yìí, àwọn ànábì Ọlọ́run yìí, àwọn èèyàn dáadáa yìí, àwọn èèyàn rè yìí tí wọ́n bá sùúrù àdánwò tó lágbára tó báyìí, àwọn ni wọ́n kọ́ wà àlùjánnà níjọ́ àlùkìyámà. Ó bẹ̀rẹ̀ láti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ànábì yìí Ọlọ́run wá dánwò. Ànábì Ayuba, Ọlọ́run dánwò pẹ̀lú àárẹ̀. Ànábì Yunus pẹ̀lú ìbànújẹ́ àti ìdààmú. Ànábì Yakub, ìbànújẹ́ àti ìdààmú. Ànábì wa Muhammad, oríṣiríṣi àdánwò ló bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. So ká wá rọra sọ briefly nípa àwọn àdánwò tí àwọn aráwájú yìí ti pass through. Ẹ ká wo ànábì Yakub alayhi salam. Nígbà tí Ọlọ́run mi wò, ìgbà míì bẹ́ẹ̀ tó yẹ pé nǹkan tí yẹn bá fẹ́ràn jù, Ọlọ́run máa fi ṣe àdánwò fún yẹn. Ìgbà tí yẹn bá fẹ́ràn jù, tí yẹn bá bùkátà jù, Ọlọ́run máa fi dán yẹn wò. Ànábì Yusuf, Ọlọ́run gbà lọ́wọ́ rẹ̀, ó sunkún sunkún títí tójú rẹ̀ fi fọ́. Bunyamin àbúrò rẹ̀ náà, Ọlọ́run padà tún gbà lọ́wọ́ rẹ̀. So títí tí ànábì Yakubu tó yẹ pé ọ̀sà nǹkan tó sọ kò sọ̀rọ̀ burúkú. Nǹkan tó sọ ni pé innama ashku bathi wa huzni ila Allah. Ọlọ́run, ìbànújẹ́ mi, gbogbo wọ́rì mi, mo kó o síwájú Ọlọ́run. Wa a'lamu minallahi ma la ta'lamun. Mo ní confidence pé dáadáa ni Ọlọ́run gbà lérò pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí mi, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi. So ìyàtọ̀ ń bẹ ń bi alhamu walhuznu. So alhamu, àwọn nǹkan tó yẹ pé ó ti ṣẹlẹ̀ kọjá tí wọ́n ń bá yẹn nínú jẹ́, tó yẹ pé tẹ́ bá ti rántí rẹ̀, ẹ máa inú rẹ̀ yóò mọ̀ bàjẹ́. Náà ní ti Yusuf tó ṣẹlẹ̀, ó ti gbà fún wọn pé Yusuf ti lọ́ǹtì ẹnu. Alhuznu wa huzni ila Allah tó wá sọ yẹn nípa wọ́rì ti Bunyamin, because tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni, tó kò tí ì mọ ibi tí ó já sí, ṣé tiẹ̀ náà padà já sí ti Yusuf tí ò ní padà gbọ́n kankan parẹ̀ mọ́ ni àbí báwo? So ó sunkún tójú rẹ̀ fi fọ́. Ẹ jẹ́ ká wo orú àdánwò yìí. Ó yìí tún ní confidence lórí Ọlọ́run, kò utter bad word, kò sọsọkúsọ, kò ní a òun ṣàgbákò, ayé òun bàjẹ́ o. Innama ashku bathi wa huzni ila Allah wa a'lamu min Allahi ma la ta'lamun. Mo sì ní confidence, mo sure, mo mọ̀ pé dáadáa Ọlọ́run gbà lórí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí mi. So ti ànábì Yakubu ni ẹ ká lọ wo ti ànábì wa Ibrahim aleyhi salam. Wọ́n tó bá sọ pé bóyá nǹkan tí ń mú ọ jáde, tí ń mú ọ dààmú, tí ń mú ọ ṣe gbogbo ẹ̀, bóyá ogun àìrọ́mọbí àbí ìdààmú mi náà ó ṣẹlẹ̀ sí ànábì wa Ibrahim aleyhi salam, ó sì ṣẹlẹ̀ sí ànábì wa Zakariya. Ọlọ́run wa narrate story wọn fún wa nùkúrán pé wa laqad ja'at rusuluna Ibrahim bil bushra qalu salama. Ọlọ́run rán màláìka, àwọn màláìka sí ànábì wa Ibrahim aleyhi salam, wọ́n ní ká wá fún ní ròdùnú, bil bushra, wọ́n ní ká wá fún ní ròdùnú. So wọ́n sálámà sí wọn náà, sálámà sí wọn.
Bí níbi aládà àwọn anábì Ọlọ́run ni pé wọ́n máa ń pàlejò lé púpọ̀, tó sì yẹ kí mùsùlùmí ọkọ̀ ṣe ni. So òun gbóúnjẹ síwájú wọn, ó ṣe gbogbo ẹ̀, ó di kún ọ̀jẹ́ ẹ̀rù bà nábì Ibrahim. Àwọn tó ń sọ wọn pé la takhaf, qalu la takhaf, má bẹ̀rù ìwọ Ibrahim, fabasharuhu bi gulamin halim. Àwa fún ọ ní ìròdùnú pé Ọlọ́run ó bímọ. So ìyàwó rẹ̀ wá surprise, ó ní òun tóun ti wọ menopause, tóun ò ṣe kankan mọ́, tí ìyàwó ọkọ òun náà ti darúgbó, bet tọ́lọ́run padà ṣẹ, ó padà bímọ. Zakariya aleyhi salam, òun náà the same thing, lẹ́yìn ìgbà tó pẹ́ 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 pẹ́, lẹ́yìn àìmọye ọdún, òun náà padà bímọ. Ẹni tó bá sọ pé òṣì ní dààmú, àìrí náà, àìrí lò, gbogbo ẹ̀ kó ó ti ṣẹlẹ̀ sáré ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run ọba rí alayhimus salam, ó ti ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ wọn. Ká mú example láti ara Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Nígbà tí Islam kọ́kọ́ dé, nǹkan ò sí, nǹkan ò rọgbọ for everybody. Kọ́lá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam gan, nǹkan ó le fún àti jẹ àti mu ó le, ká tó wá pé yóò sànù ẹlòmíì náà. So tókù bá ti wá kú nígbà náà, kana nabiyyu sallallahu alayhi wa sallam la yusalli ala mayyitin alayhi dayn. Téèyàn bá ti jẹ gbèsè, ànábì ò ní kírun sí la, torí pé ẹni tó bá kú, tó bá kú pẹ̀lú gbèsè, ẹjọ́ ńláńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Ó ṣeé ṣe kẹ́ni wọ́n má rí ọ̀nà Ọlọ́run nínú sàárè àti tó bá jẹ́ àlùkìyámà. So ànábì kírun sókù tí ọba jẹ gbèsè, ànábì kírun sí la nígbà tí Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Falamma fataha alayhi al-futuh, téèyàn bá ti kú tó máa sọ pé ó jẹ gbèsè, ohun táwọn bí ọkọ béèrè ni pé ṣé ẹni lágbájá jẹ gbèsè? Tí wọ́n bá ní ó jẹ gbèsè, ànábì ó padà, kò ní kírun sí la, yóò sọ pé sallu ala ashabikum, ẹ kírun sí yẹn la, kò ní kírun. Falamma fataha alayhi al-futuh, nígbà tí Ọlọ́run wá ṣínà fún Ànábì wa Muhammad, tó ṣínà fún Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá sọ pé ana awla bil mu'minina min anfusihim, èmi ni mo dà gẹ́gẹ́ bí next of kin fún gbogbo mùsùlùmí láti sin lọ. Faman tuwuffiya, níbi riwaya mi, faman mata, ẹni tó bá kú láti sin lọ, fa alayhi daynu, tó wá jẹ gbèsè, fa alayya qada'u, èmi ànábì sallallahu alayhi wa sallam màá mọ̀ wà responsible fún gbèsè rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run ti ṣínà. Ìtumọ̀ rẹ̀ ni pé ìgbà kan bẹ tí nǹkan le fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ti ṣínà fún. Ìgbà kan sì ń bẹ náà tó yẹ pé ìgbà tó yá, Ọlọ́run padà ṣínà fún, tó yẹ pé ó tún lágbára àti máa san gbèsè ẹni tó bá kú. So Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run sọ nínú Quran àwọn ní suratul Hajj, àwọn tó jẹ́ pé àwọn kan, àwọn group of people kan tó yẹ pé ó yẹ ká jìnnà sí wọn, ó sì yẹ ká avoid, ká ṣe bí wọ́n ṣe máa ń ṣe. Àwọn náà ni pé àwọn kan bẹ tó yẹ pé wọ́n fi tọkàntọkàn, wọ́n fi ṣe ẹ̀sìn, wọ́n àtàṣe ẹ̀sìn wọn pẹ̀lú ayé wọn, wọ́n àtàṣe ẹ̀ papọ̀, wọ́n á mọ̀ compare rẹ̀. Ìjọ táyé wọn bá ti dáa, inú ó dùn sí ẹ̀sìn tí wọ́n ń sìn. Ìjọ tó bá ti kúrẹ́ káàtó, wọn ní wọ́n yí ẹ̀yìn sí Ọlọ́run ọba ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ṣàlàyé àwọn eléyìí nínú Qur'ani pé a'udhu billahi minash shaitani rajim. Olúwa ń sọ pé wa minan nasi man ya'budu Allaha ala harf. Àwọn kan bẹ tó yẹ pé wọ́n sin lọ́hùn lórí harafi kan. Ìtumọ̀ harafi kan tí wọ́n sọ nígbà yìí kì í ṣe alif bá ta sa. Harafi kan tí wọ́n sọ, àwọn afọ́ni tafsiri wọ́n jẹ́ kó yé wa ìtumọ̀ harafi kan. Qala Ibn Mujahid wa Qatada wa ghayrihima. Ibn Mujahid ń sọ fún wa pé ìtumọ̀ harafi kan yìí pé ala shak, lórí doubt. Faqala ghayruhum, àwọn míì wọ́n sọ pé ala tarafin, ay dakhala din ala taraf, wọ́n wọ ẹ̀sìn Islam, wọ́n ṣe ẹ̀sìn Islam, wọ́n sin Ọlọ́run ọba ala tarafin, lé etí bèbè báyìí, wọ́n fi gbogbo ọkàn sin Ọlọ́run. Fa in wajada ma yuhibbuhu istaqar, tó bá rí tó dùn mọ́ wọn níbi ẹ̀sìn tí tọ́lọ́run bá ṣe tó dùn mọ́ wọn fún wọn, tí wọ́n fẹ́ Ọlọ́run ṣe fún wọn, istaqar, inú ó dùn, ọkàn wọn ṣẹ́tù, wọ́n máa kọ̀ntínú pẹ̀lú Ọlọ́run tí wọ́n ń sìn, wọ́n tún, in fact, wọ́n tún lékún dáadáa tí wọ́n ń ṣe. Wà ilá inshamar, tó bá jẹ́ pé Ọlọ́run ṣe nǹkan tí wọn ò dùn sí fún wọn báyìí, wọ́n lọ wá ọgbọ́n dá sí ọ̀rọ̀ wọn ni. So Ibn Abbas, ẹni tó mọ̀ pa Alukur'ani jù ni, tó mọ̀ pa tafsiri jù, ìtumọ̀ tó lọ́wọ́ bá gbà lérò pẹ̀lú Kur'ani, Ibn Umar ó kọ̀nfàmù bẹ́ẹ̀. So Ibn Abbas wá sọ ọ̀rọ̀ ọkùnrin kan fún wa, kana rajulun yuqaddimu al-Madina fa idha wulidat imra'atuhu ghulaman wa najabat khayluhu qala hadha dinu salih. Ọkùnrin yìí kìí ṣe ará Madina ni, àmọ́ kìí ṣe Madina ní etí ń ṣiṣẹ́.
Tó bá àmọ́ ìyàwó rẹ̀ àtàwọn nǹkan ọ̀sìn rẹ̀, property rẹ̀, Madina ló wà. Tó bá wá sílùú Madina, tó bá dé, tó bá rí pé ìyàwó òun ti bímọ ọkùnrin, torí ọmọkùnrin ló ní ìlọ́dọ̀ wọn nígbà náà lọ́hùn, ó sì rí i pé gbogbo àwọn nǹkan ọ̀sìn rẹ̀ wọ́n ti reproduce kalẹ̀. Tó bá dé, inú rẹ̀ wá dùn, tó ní àhádà dínú sọ̀lẹ̀, ẹ̀sìn dáadáa lẹ̀sìn yìí, ẹ̀sìn alálùbáríkà náà lẹ̀sìn yìí. Wa illam talid imra'atuhu wa lam tuntij khayluhu qala hadha dinu su'. Tó bá rí i pé ìyàwó rẹ̀, bóyá obìnrin ló bí, àbáwọn nǹkan ọ̀sìn rẹ̀ náà wọn ò reproduce bó ṣe expect, yóò ní ẹ̀sìn jákujàku lélẹ́yìí náà. Ọlọ́run ọba ń sọ fún àwọn pé wa minan nasi man ya'budullaha ala harf. Àwọn kan bẹ tó yẹ kí wọ́n máa ń ṣe ẹ̀sìn Ìsìláàmù lórí harafi kan. Ìjọ tó bá pè wọ́n, tí wọ́n bá dùn, inú ó dùn náà, ẹ̀sìn dáadáa lẹ̀sìn yìí. Ìjọ tí wọ́n bá bàjẹ́, wọn ò rí tí wọ́n expect, wọ́n yí ẹ̀yìn padà sọ́lọ́run ọba, wọ́n lọ ṣe nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run wa ń jẹ́ kó yé wa pé ẹni tí bá ń ṣẹ̀sìn báyìí o, khasira dunya wal akhirah. Nínú suratu Hajj lọ́run tó sọ khasira dunya wal akhirah, ẹni náà ṣòfò ayé, ó ṣòfò alkiyama. Ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo àdánwò tó bá dé bá wa, ká má sọ̀sọ̀kúsọ. Gbogbo àdánwò tó bá dé bá wa, ká sì tún dì mọ́ Ọlọ́run náà ni. Tó bá dùn fún wa, ká dì mọ́ Ọlọ́run. Tó bá sì kù díẹ̀ káàtó fún wa, Ọlọ́run náà ni ká gbá mú. Tó bá lọ gbá nǹkan mímu lẹ́yìn Ọlọ́run, zero ni wàá bá ń bẹ̀. Kò ní mú nǹkan kan tó dáa àbí tó dùn mọ́ àbí tó dáa fún ìgbẹ̀yìn rẹ̀, kò ní mú wá fún ọ. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi wa sallim. Àtàwátàwé àtẹ̀yìntẹ́gbọ́, Ọlọ́run yóò jẹ́ kí ó sì wá ní àǹfààní ní ayé àti ní alqiyama.
الله أنذر بالوباء عباده، الله حرك بالبلاء سكونا، سبحان من ينجي العباد بفضله ويقر منهم أنفسا وعيونا. اعمل لنفسك قبل موتك صالحا فالمتقون.